Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àgbùrọ̀ wọn pa yín lé mà.
Ladies and gentlemen, ladies and gentlemen, this is the moment we've waiting for tonight. Happy birthday to one and only incoming Queen of England, the incoming Queen of England tonight. Happy birthday to Fathia Williams. Happy birthday to Fathia Williams. We wish you long life and prosperity tonight. Happy birthday! Incoming Queen of England, Fathia Williams. Joy! We are so right now too today. Say, happy birthday to Fathia Williams. Happy birthday to Fathia Williams. We wish you long life and prosperity. This is Sitonina. This is how we do it tonight. Happy birthday to you, incoming Queen of England. And big shout out to Funke Daramola. Alongside Ayo Adesola, we are shot tonight.
Facetv Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Big shout out to Shade Shitu.
Facetv Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Come on, body, join body now. Talk to me, sir. Why you give me something? Come on, come on, come on. Eh? Kí lè sọ, kí lè wí now? Ó connect. Ó ẹ́ ṣe. Ṣe ó ẹ́ ayé sá. Come on. Oh yeah, come on, body, join body now. So, do body, do body, do body, sir. Oh yeah, fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. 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 Ẹ má body jọ, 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 jọ. Get to the move. Get to the move. Come on. We are sorry right now. So. Everybody say, and make it rest up for me. Tell me, sir. What's in my dog? What's in dog? What's up? Eh? Come on, body, come on, come on, come on. How you doing, my friend? Tonight we are sorry. Eh? Nobody said you, sir. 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 Oh, yeah, come on, body now. Say what? How are you? We are sorry right now. Talk to me, sir. Give me the vibe. Give me the energy. Give me the vibe right now, sir. Eh? Nobody said you. Happy birthday to Fathia Williams. We are sorry. Hey. Talk, come on, come on, come on, come on, come on, come on. We are forward, leg back there now. Say what? Talk to me right now. Eh? Say what? Make you rest.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.